Like empty barrel go sit down. You no go do anything at all. But the louder the noise, the emptier. Empty barrel, àgbá òfìfo. Empty barrel, àgbá òfìfo. Empty, empty barrel.
Àgbá òfìfo. Èébà. Àgbá òfìfo pọ̀ gan láàrin ọ̀sẹ̀ tó lọ yìí.
Na dem sabi everything for theory.
Àwọn ẹlẹ́nu.
Anything he must want.
Wọ́n ti lè ṣẹ́nu jù.
Everybody dem must yabu one by one.
Ẹni tẹ́ lè mú tẹ́ lọ ń gapá sí. Àwọn dà àti ẹ̀rí wọn. MC Prince dà.
Wọn lè gbórí wọlé.
Ó gba gírí lé. Tó bá ń gbọ́ ẹ̀yin ọmọ báṣà báṣà, mo gbọ́ information Nínú rédíò.
Nation. Alẹ́.
Oúnjẹ ìyà.
Alẹ́ ń jẹ ìyà.
Ah, ìyà ló bá dé.
Mẹ́jọ.
Ah, oh, àwọn ọmọ bákà wọ́n hate láti máa gbọ́ story yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀? Àwọn kan náà tó wá gbórí wọlé, wọ́n fi wá sí yẹ̀yẹ́ àtọ́jọ́ títí wọ́n ti bà wọ́n.
Wọ́n yọjú o, wọ́n gba gírí lé, wọ́n á yọjú lé ní.
sá lọ. Wọ́n wá wò pé ah, tẹ́ni tó dé la rí, àmọ́ tẹ́ni tó ń kàn wọ́n wá rí i pé ó ti kan àwọn ẹlòmíì lẹ́nìí, wọ́n wá gbórí wọlé.
Wọ́n wá gbórí wọlé.
Àwọn náà àjọ wà nínú ilé agbára ni.
Lọ́sẹ̀ tó kọjá náà, àrà wọn kan lọ́sẹ̀ tó kọjá, wọ́n gbórí wọlé.
Ó wá dóni.
Ó wá dóni.
Ó wá òwe ẹ̀ tó wá pé bíríkótó, ẹ pé bíríkótó, ẹ fẹ́ wá fi àwọn
Kò dáa.
Ṣùgbọ́n ká sòótọ́ ọ̀rọ̀, ká mọ́ parọ́, ká mọ́ jalè, ká sòótọ́ ọ̀rọ̀, kí ni ò dáa.
Kò dáa. Ẹsẹ̀ kan mọ̀ ní ẹlẹ́mi ti ń gba méjì.
Ó àní wo mo ti ń try láti ṣe mo ti ń try láti ṣe question yẹn pé ká ní pé wọ́n fẹ́ gba two legs tí wọ́n sì tún gba red card, mélòó wa wọ́n wà ná bákà?
Ẹsẹ̀ méjì lẹ́lòmíì ti gba mẹ́jọ yẹn, ṣùgbọ́n ẹsẹ̀ kan lẹ́nìkan ti gba mẹ́jọ. Mélòó wà Bákà?
Ṣé ká ní wà náà bíi 20 àbí 25-2 ní àbí 25-0? Kí ló dé?
Ẹyọ kan.
Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona A ní àwọn kan sọ pé kí wọ́n kó àwọn àgbáríjọpọ̀ àwa tí à ń sọ ìròyìn eré ìdárayá kan kó wa ti Bayern Munich, pé wọ́n àti ẹ̀ lè nà wá tó bẹ́yẹn gan.
Ẹjọ èjì. Bẹ́ẹ̀ ni, ah, láíláí. Láíláí.
Ibi táwọn Messi gbogbo wọn, àwọn Piqué, wọ́n lakùn mọ́lẹ̀.
Láíláí. Ibi tẹ́mi Láíláí. Ṣó gbà pé striker ni mi?
Àbí nà.
Láíláí, èmi ká gbá mẹ́ta wọlé.
Lórí ọwọ́ yẹn la fi kí n káàbọ̀ lákọ̀tún sórí ètò Òkòtó Ègé níkànnì Pensioners FM 106.7 tó kalẹ̀ ságbárígo lónìí nílùú Ìbàdàn. Anolúwàpọ̀ Fásọyìn, the Sport Oracle lórúkọ tèmi ń jẹ́. Ẹ mọ̀ lórí ètò yìí, a máa ń ṣe yẹ̀yẹ́ gan, àwọn à ń ṣe yẹ̀yẹ́, àwọn à ń pa ara wa láṣọ, gbọ́nra wa láṣọ ya fà láṣọ fi pa kábàánì ẹ̀ ń gbòòrò ayé tí wọ́n bá ti mọ tí mo yóò gbà kámú ni.
Aláṣọ. Ó gbà kámú ni, ó máa ń rí bẹ́ẹ̀
Tó bá dùn ẹ̀ wá fi nǹkan sí ni, tó bá dùn ẹ̀ wá fi nǹkan sí, ó ń kan ó ń bọ̀ akẹlòmíì náà lọ sẹ́tọ̀ ẹ mọ̀ bọ̀ ẹ̀gbọ́n ẹ wá.
Ẹ wá wá Á ti lọ. Ẹ wo èmi dé wéréwéré bíi èjì alẹ́, mo dé wàràwàrà bíi èjì òwúrọ̀, mo wá dé pápápá ìyẹn bíi èjì alẹ́ ta sórí ìkànnì Pensioners 106.7 FM, Àgbárígò lónírèké nílùú Ìbàdàn. Orúkọ tèmi òun náà ni Florence Akintola, Mama Sports, the flawless producer. Ọlọ́run kan náà ni flawless. Àti wá dé bá a ṣe máa ń dé àti mọ̀kúndé wá gbọdọ̀ ọjọ́ ìsinmi báyìí ní aago 12. Òkòtó Ègè òun náà ni ètò tó máa ń dé wá sí etí ìgbọ́ yín.
Àṣẹ tí ẹ̀ lé ẹ̀gbọ́n àwọn mo rí, mo rẹ́ nìkan tó yọjú.
Ó yọjú, ó yọjú Wá sá padà.
kàn sáré yọjú. Ẹ̀gbọ́n rẹ̀ àwọn Barca gbogbo last week náà ṣẹnu á nà wọ́n ni, á ṣe kinní kan ní àgbófìfo.
Ó ga.
Ẹnu dùn rófò lóòótọ́.
Níbo ó ti dùn rófò jù Lágbájá sọdà, ó sọdà.
Ẹnu dùn rófò. Ẹ wọ́n ti fẹnu ya gbogbo ẹ̀ lẹ̀. Ẹ nígbà tí Messi bá ṣe báyìí, àní Rakitic yóò wà fún pass, Vidal yóò àmọ́ máàkì wọn, yóò ṣe gbogbo wọn.
Àwọn gángan ti fẹnu, wọ́n ti fẹnu score sílẹ̀ kí Barca rí Ṣé wàá mọ̀ nǹkan tó wá bàjẹ́ jù ni pé wọ́n ti wá jẹ́ kí Messi, wọ́n ti jẹ́ kó wá rí mú mi kó tiẹ̀ ju wọ́n ti kó tiẹ̀ fún bọ̀ pé gbà gbà bọ́ọ̀dà mú dání báyìí lọ́jú sínú àwọn kí wọ́n náà tiẹ̀ jù sínú àwọn.
Oh my God. Ta ló ń jẹ́ Ó mọ bọ́ ṣe bá wọn pín. Ó mọ bọ́ ṣe bá wọn pín, wọ́n pín nípìn pé ẹsẹ̀ méjì, first leg, second leg. First half wọ́n náà wọ́n 4-1 pé first leg rèé o, ẹgbà 4-1.
Ẹgbà 4-1.
Second leg wọ́n wá tún fún wọn ní 4-1, wọ́n á jẹ́ 8 Kí ló dé?
8-2. Bẹ́ẹ̀ ló ṣe rí.
Ká ní pọ́n wá jẹ́ kán score kan sí ni ó kàn di èyí ti rí tẹ́ẹ̀ fi mọ̀ gbá.
Èyí rí,
Ìbéèrè tí wà nínú pé Barcelona, èyí ti rí tẹ́ẹ̀ fi mọ̀ gbá torí ètò tí wọ́n fún un, eléèbó la lè sọ, eléèbó la lè sọ ní tí ó fi dùn.
gbá, kí ló dé? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, I hate I hate to tell Barca hate to Story.
I hate to Barcelona fans hate to hear the story. Bọ̀ ní ti Yorùbá, káyọ̀ jẹ́ kí Barcelona kú sọ̀kan tí èyí ti rí tẹ́ẹ̀ fi mọ̀ gbá.
Èyí ti rí, tẹ́ fi wá mọ̀ gbá mọ́.
Ẹ̀yin tí ẹ bá káwọn ará ilé kan mọ̀ pé ẹ̀yin náà wà lápá.
Ẹ jẹ́ ń fi àdúrà rèmi kọ́kọ́ fi wọlé pé ayé wa wọn nílùú báṣabàṣa o.
Àmín, àmín.
Ṣé mọ̀ tí yẹn bá jí fùfú òjé, ṣé mọ̀ bó ṣe máa nẹni tó bá jí fùfú òjé?
Wọn ò nílò ayé wa báṣabàṣa o.
Àmín, àmín.
Ká máa fi dédé àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Pensioners FM, báyà gbogbo rédíò ń pẹ́ tó kú.
Báyà gbogbo rédíò.
Báyà gbogbo rédíò.
Báyà gbogbo rédíò, ah, orúkọ tuntun.
Nígbà tó kú ọjọ́ ìsinmi òní, ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Kébùn Victor lórúkọ tèmi o.
Àmín. Ẹ̀yin Chelsea, ẹ kú ọjọ́ mẹ́ta.
Chelsea.
Ẹ kú àtijọ́ ṣe dáadáa ni.
Ẹ kú àtijọ́ ṣe dáadáa ni. Ṣàlàfíà lẹwà, gbogbo lè ń kọ́ o.
Ẹ kújọ́ mẹ́ta. Orúkọ mi ni Jamiu Ali Idowu. Ẹ ń bá wa ká lọ.
Ẹ parí ẹ.
Ẹ farabalẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ti Bákà, wọ́n ní pé tá a bá ló sẹ̀wọ̀n pé lónìí Sunday, wọ́n ní pé tá a bá lọ the book of Barcelona chapter 8
verse 2.
Ó ti dáa. Ẹ wàá parí orúkọ yín sẹ, ẹnì ọ̀tẹ̀ ló mú mi wá.
Kí ló wà ní verse 2 yẹn gangan gangan?
Ah, ó lágbára o.
Ọ̀rọ̀ yẹn jẹ́ àwọn bó tèmi.
Wọ́n la Aṣàfin.
Ẹ káàsán ìrìn àyàlé akúṣe mi ni Razak Aṣàfin lórúkọ mi.
Ọ̀tẹ̀ tá a ṣàfihàn ṣe ló jẹ́ kóra máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀tẹ̀ ni.
Ọ̀tẹ̀ ní.
Àwọn ilé ọ̀tẹ̀ mú mi gentle ni.
Ó rọra ń rẹ́ni yẹn músẹ́músẹ́ díẹ̀ díẹ̀, rọra máa ṣe ẹnu wẹ́rẹ́wẹ́rẹ́.
Kí ló kó wá kí a gbọ́?
Ẹ ṣe ń pé ní orí Òkòtó Ègé lórí ètò yìí, àwọn ìròyìn tó lọ láàrin ọ̀sẹ̀ yẹn, ìròyìn eré ìdárayá èyí tó lọ láàrin ọ̀sẹ̀ náà la máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n torí pé a ní lè sọ̀rọ̀ tó pọ̀ torí àánú fásán yìí náà, òun náà ní àwọn kan tí ó fẹ́ mẹ́nu lé láàrin ọ̀sẹ̀. A máa rí pé Kwara United, wọ́n sọ wípé aṣọ ilé tẹ́lẹ̀ rí fún Super Eagles ó ti darapọ̀ mọ́ Kwara United báyìí. Ta ni à ń sọ̀rọ̀ nípa? Délé Ayénúgbà. Ó ti darapọ̀ mọ́ Kwara United báyìí. Láàrin ọ̀sẹ̀ náà, wọ́n sọ fún wa pé ó ṣeé ṣe kí Mikel Obi kó darapọ̀ mọ́ England padà.
Kó darapọ̀ mọ́ ẹgbẹ́
Kó darapọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan nílẹ̀ England, bẹ́ẹ̀ ni, ìyẹn West Bromwich.
Gbàgbéga sínú.
Ó náà ti wá sọ̀rọ̀, ó ní òun náà kò ṣe kí ni, òun náà tẹ̀tì, òun náà wà lákọ̀ bí ìbọn pé tí wọ́n bá ní pé kò máa bọ̀, òun náà ti ṣetán láti wá darapọ̀ mọ́ wọn ní ilẹ̀ England. Ìyẹn náà la ní fún yín láàrin ọ̀sẹ̀. Àti pé NFF náà wọ́n bẹ̀rẹ̀, àwọn náà tiẹ̀ ṣe ohun tí wọ́n lè ṣe láàrin COVID-19 pandemic yìí, ìyẹn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pín nǹkan ní o.
Àwọn gangan kọ́ náà pín, wọ́n fún wọn.
NFF wọ́n fún wọn ẹ tó nígbà tí wọ́n fún wọn pé kán pín, ta ló pín?
Ká mọ̀ jáwọn èèyàn.
Ta ló pín?
Mọ̀ gbọ́ ibi tó ti wá, wọ́n ní okùn olè gungungungun.
Wọ́n fún wọn.
FIFA fún wọn.
FIFA fún wọn.
CAF fún wọn. Wọ́n wá fún wọn pé ẹ fún àwọn tó rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀ kan o, tó fi mọ́ àwọn oníròyìn náà, àwọn oníròyìn eré ìdárayá mò ń sọ. Àwọn wọ́n fún àwọn ẹ̀ka oníròyìn eré ìdárayá, wọ́n fún wọn.
Ṣé wọn náà
Tó fi mọ́ àwọn supporters club, tó fi mọ́.
Bóyá díẹ̀ díẹ̀ náà ni wọ́n pín bọ̀ ni wọ́n pín bọ̀, yóò fẹ́ díẹ̀ díẹ̀ náà díẹ̀ díẹ̀.
yóò tó kàn wọ́n wọ̀rí wọ́n wọ̀rí Wọ́n nọ́mbà ilé rẹ̀ wà lọ́wọ́ wọn, yóò tó kàn wọ́n. Àwọn gbogbo àwọn tọ́rọ̀ kàn, àwọn supporters club ni o, àwọn tó máa ń ṣètọ́jú àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù ni o, àwọn olùkọ́ni mọ̀gbá ni o, gbogbo àwọn ẹ̀ka tọ́rọ̀ kàn ó ní wọ́n ní kí wọ́n pín owó ìfún owó tó wá láti ọwọ́ àjọ FIFA àti àjọ CAF pé kí wọ́n fi mú ayé rọrùn fún bá àwọn eléré ìdárayá.
NFF náà tún wá jẹ́ kó wọ́n sọ di mímọ̀ pé àwọn ti ṣetán láti gba àwọn akọ́nimọ̀ọ́gbá sí iṣẹ́ àti àwọn tó máa ṣe orí
Mo mọ̀ pé àwọn tó ń pè yìí wọ́n fẹ́ ṣọ̀tẹ̀ ni. Ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ wọ̀rí.
Ẹ bá ẹ ṣọ̀tẹ̀, ẹ ṣọ̀tẹ̀, kò tí ì yá.
Ẹ̀hẹ̀, a tó ṣe ojú àgólẹ̀ ìní kẹ́mi mú láti ilé láti tíantíá ní Olúyọ̀lé, ẹ̀ka mú láti ìlú Ìbàdàn bí ni pé ní àárín ọ̀sẹ̀ ó ní wọ́n ṣíṣọ lójú àtúnṣe bá pápá ìṣeré ilé tí Shooting Stars tí wọ́n ń lò, èyí tá a mọ̀ sí Lẹ́kan Salami Stadium tó wà ní Adamasingba nílùú Ìbàdàn. Láàrin ọ̀sẹ̀ tó tẹnubodò yìí, ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ó ní wọ́n lọ ṣíṣọ lójú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ àtúnṣe rẹ̀, tí wọ́n sì fẹ́ ṣe ní ọ̀nà ìgbàlódé tí yóò fi wà ní FIFA and international standard, eléyìí tí yóò bá ìgbà mu, tí yóò bá ìgbà mu, yóò tẹ́ pé Ìgbà tí wọ́n bá fi dé pápá ìṣeré Lẹ́kan Sàlámì ní oṣù mélòó kan sí àkókò tá a wà yìí, yóò dàbí ìgbà tí èèyàn bá wà ń lu èbó Kódà wọ́n sọ pé a máa wo bọ́ọ̀lù shooting ní ọwọ́ alẹ́.
Tí wọ́n lè máa ṣe. ni. Lọ́wọ́ alẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ kúrò níbi iṣẹ́ wa yìí.
Ẹ dẹ̀ máa gbàgbẹ́, ẹ dẹ̀ lọ, mo fẹ́ lọ wo- Irọ́, mo fẹ́ lọ wo bọ́ọ̀.
Kò ń ṣe pé mo wà níbi iṣẹ́. Ẹ wà ní pápá ìṣeré ìdárayá tí iná ó tàn bá jẹ́ gbogbo yóò mọ́lẹ̀ kedere bí àárọ̀.
lọ wo bọ́ọ̀ ní stadium. Yóò wá dàbí Bí àárọ̀, bí ọjọ́.
Tí gbogbo ó dùn dáadáa. Ẹ ò ní bó ṣe máa jẹ́ nìyẹn, òun ló jẹ́ láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti ibẹ̀ ká mọ tàtà pínṣẹ̀ lọ lè òkèrè níbi tí àwọn nǹkan ti wáyé ní àárín ọ̀sẹ̀. Ah, nǹkan mọ̀ ṣẹlẹ̀ o, nǹkan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ nínú ìdíje UEFA Champions League.
Ó mà ga o.
Aṣàfihàn, Ikú wo ló pa Barcelona?
Ẹ lákọ̀ọ́kọ́, tá a bá ní ká wo ikú tó pa Barcelona, gbogbo èèyàn lè sọ pé ikọ̀ Bayern Munich ni, torí pé wọ́n fẹ̀yìn wọn jẹlẹ̀ pẹ̀lú àmì ayò 8 sí 2.
Ó pọ̀.
Léyìí tí Léyìí tí kò bójúmu tó fún ikọ̀ tó ti làmìlaka
Láì ṣe basketball.
Bẹ́ẹ̀ni.
ní ilẹ̀ Europe, ìyẹn ikọ̀ Barcelona. Tá a bá ní ká wá wò, èmi fẹ́ fojú kan wò, èmi ò tí ì fẹ́ fojú ọ̀tẹ̀ wò pé a ti gbà pé wọ́n ti nà wọ́n ní àmì ayò 8 sí 2.
8 sí 2.
Kí gangan ni ìṣòro Barcelona lásìkò tá a wà? Àkọ́kọ́ náà, èmi ti ń sọ tipẹ́tipẹ́ pé olùkọ́ni yẹn kò mọ iṣẹ́ tó, kìí ṣe olùkọ́ni tó lè kó ikọ̀ Barcelona sòdí tí wọ́n fi ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ láyé àwọn Xavi, Iniesta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ń sọ wípé olùkọ́ni tó mọ̀ ń pa philosophy ẹgbẹ́ bọ́ọ̀lù Barcelona, ó ní ikọ̀ Barcelona ó ní wọ́n ní lásìkò tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbẹ́ rí i pé Barcelona gan wọ́n ti gbójúlé agbábọ́ọ̀lù wọn lọ́wọ́jú, èèyàn Lionel Messi. Ẹ̀ dẹ̀ rí i pé Lionel Messi náà, òun náà ti lé lọ́mọ 30 ọdún, àgbà ti ń dé. Ó yẹ kí wọ́n ti wá àwọn agbábọ́ọ̀lù méjì mẹ́ta tí wọ́n fi tí wọ́n pé tí Messi bá tẹ̀sí kí ni tó bá lóun fẹ́ tàtà pínṣẹ̀ ní pápá ìṣeré Camp Nou, tàbọ̀ lóun fara ó ń fẹ̀yìntì gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù eré ìdárayá, àwọn ò ti ní agbábọ́ọ̀lù tó pé yóò lè ṣe kí ni, yóò lè dí ààyè Messi.
Tó fẹ́ gbé bọ́ọ̀dì ẹ̀.
Tábàdà rí i pé àtìgbà tí Neymar náà ti lọ, wọ́n kàn gbìyànjú ní kọ́ Barcelona gbé wọn àti ìrì ẹni tó lè replace Neymar da Silva. Wọ́n ra Antoine Griezmann, òun ṣe kí ni, ó ń ṣe ìfòníkúfọ̀ láǹdé. Wọ́n tún ra Philippe Coutinho, òun náà tún gbára múgbà tó dé pápá ìṣeré Camp Nou. So lákòótán ọ̀rọ̀ mi, èmi rí wípé ikọ̀ Barcelona wọ́n nídìí olùkọ́ni lákọ̀ọ́kọ́. Wọ́n dẹ̀ tún ní tá a bá ní kárán ẹ̀ pé management wọn gan, ẹni tó jẹ́ ààrẹ wọn, ìyẹn Joseph Bartomeu, pé òun náà wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ lé ẹ̀, òun náà sọ pé òun ò ní tàtà pínṣẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ́gbẹ́ rí pé ẹni tó jẹ́ sporting director wọn, ìyẹn Eric Abidal, ẹ̀ rí pé wọ́n ti fọwọ́ sí júwèé lé fún un láyé ìgbà tí wọ́n ṣe kíni, tí wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ Bayern Munich.
Wọ́n sì fi ọwọ́ sí
Wọ́n tún ń gbèrò pé ó ṣeé ṣe kí àwọn gbé olùkọ́ni fún ikọ̀ Tottenham nígbà kan, ìyẹn Mauricio Pochettino. Tẹ́ ẹ̀ bá dẹ́gbẹ́ rí pé olùkọ́ni Barcelona, ìyẹn Setien, wọn àti ìgbàsẹ́ lọ́wọ́ ẹ̀, wọn àti ìgbàsẹ́ lọ́wọ́. Èmi lè fi ọwọ́ ìdánilójú sọ̀rọ̀ pé wọ́n sọ wípé tó bá ti di ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí làwọn wọ́n lè no ẹgbẹ́ la èmi yìí o. Ìròyìn kan sọ pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ìròyìn kan ní wọ́n gbà.
Ní kété tí ròyìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ parí, ìròyìn ti jáde pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n sì tún gbaṣẹ́ lọ́wọ́ Eric Abidal.
Wọ́n gbaṣẹ́ lọ́wọ́
Ẹgbọ́n mi yé, ẹgbọ́n mi yé. Ìròyìn tèmi kà ní èní sọ wípé kí wọ́n tó lè announce pé wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ Setien, pé wọ́n fẹ́ bá olùkọ́ni Mauricio Pochettino sọ̀rọ̀ àti àwọn aláṣẹ Barcelona kí wọ́n ṣe ìpàdé, pé táwọn bá ti ń announce pé àwọn ti gbaṣẹ́ lọ́wọ́ Setien, pé àwọn ò kéde olùkọ́ni. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé rẹ́ rí pé ìròyìn kan náà jáde ní pé àwọn agbábọ́ọ̀lù kan tó ṣe ṣàǹkóṣàǹkó nínú ikọ̀ Barcelona, wọ́n sọ pé àwọn ò ní gbà kí wọ́n gba olùkọ́ni Mauricio Pochettino wá. Òun náà ni àwọn aláṣẹ Barcelona náà ń forí korí náà fi kùn ún lukùn wípé káwọn ò tó lè kéde, káwọn ò tó lè announce officially pé àwọn ti gbaṣẹ́ lọ́wọ́ Setien, àwọn gbọ́dọ̀ ti pààtó pé olùkọ́ni táwọn ò fi replace Setien lélẹ̀. So ikọ̀ Barcelona wọ́n nídìí olùkọ́ni tó gbọ̀ngbọ́n, tó dẹ̀ ní ọgbọ́n àtinúdá, tí ó dá ògo Barcelona padà gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọn láyé àwọn Ronaldinho, Samuel Eto'o, Belletti, Xavi, Iniesta àti Messi gan tá à ń sọ̀rọ̀ rẹ̀. So bẹ́ẹ̀ mi ṣe rí àárín yẹn.
Ẹ ṣeun. Kó tó di pé màá fún àwọn ọ̀tẹ̀gbẹ́ wa àti ọ̀tẹ̀bùnmi, kí ó lè pé màá fún ọ láǹfààní láti sọ̀rọ̀.
Ọ̀tẹ̀bùnmi.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà lè dá sí i. Ṣòkòtò sòdí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona láàrin ọ̀sẹ̀ tí ó tẹnubodò yìí. Bákan náà ó ní omi tẹ̀yìnwọ̀gbìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City lẹ́nu nígbà tí Lyon tó gbé wọn látẹ̀yìn.
Tí Lyon, bẹ́ẹ̀ ni, Látẹ̀yìn.
Ẹ lè dá sí i lójú òpó 09081111067, 090. Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán.
Yes sir. Àtàná mo ti gbé pé nọ́mbà yín ń jà tẹ́ ń ṣètò lọ́wọ́.
À ń gbọ́.
Hello.
Hello.
Hello, à ń gbọ́.
Láti hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Láti látàyé tòrò ni mo fẹ́ pè yín sákìyèsí ọ̀rọ̀ kan ni. Ẹ̀yìn tí ẹ bá ti dé ayé tòrò, ṣé ń gbọ́ sà?
Ẹhẹ́n, bẹ́ẹ̀ òkè bùnmi Victor, mo ń gbọ́.
Ẹ ní àkọ́kọ́, nǹkan tí èmi kọ́kọ́ rí àwọn tó jẹ́ kí ikọ̀ Barcelona tí wọ́n fi nà wọ́n ni pé àwọn tí crisis bá wà nínú team kan, tí òṣèlú bá wà, ẹ rí i pé òṣèlú pé nínú kò yẹ kí ó sí òṣèlú nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ rí i pé òṣèlú Barcelona lásán, wọ́n ní wọ́n fẹ́ lé Mario Bartomeu, wọ́n fẹ́ lé lọ, ẹlòmíì ó ti fẹ́ gbaṣẹ́, wọ́n ti ń wá ọ̀nà àti gbéṣẹ́ fún ẹlòmíì. Ẹ rí i pé gbogbo àwọn eléyìí, tí crisis bá fi lè wà nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà, àwọn team ẹ̀ kò ń ṣe pé wọ́n ń gbá bọ́ọ̀lù lórí field nìkan ni ó máa jẹ́ kí àwọn agbábọ́ọ̀lù lose. Àwọn nǹkan tó wà nínú team yẹn, àwọn management yẹn, òun ló yẹ kí wọ́n kọ́ yanjú náà. And àwọn àṣìṣe tí olùkọ́ni náà ṣe ni pé Àwọn tó lò against Napoli, àwọn ọ̀dọ́ agbábọ́ọ̀lù tó lò against Napoli, àwọn yẹn ló yẹ kó lò. Kó má ó ń rò pé àwọn senior team ló fẹ́ bá play, Bayern senior team. Ẹ ní pé gbogbo àwọn junior team láti ẹ̀yìn wá, tá bá wo àtẹ̀yìn wá, ẹ ní pé àtẹ̀yìn wá gan kínní ni Barcelona máa ń lo àwọn ọ̀dọ́ agbábọ́ọ̀lù, àwọn yẹn ni Barcelona máa ń lò. So ó rí i pé bóyá Bayern senior team ní Bayern ló fi wá lọ ń lo àwọn agbábọ́ọ̀lù láti ìta, òun ló ṣe àkóbá fún Barcelona. Kò ṣe pé olùkọ́ni náà. Ní ọ̀sẹ̀ tó kọjá, à ń sọ̀rọ̀ nípa olùkọ́ni àti olùkọ́ni club àti national team. Ẹ rí i pé ẹ̀yin náà ti ń rí i pé àwọn olùkọ́ni, pé olùkọ́ni national team, pé ó rọrùn pé club side, ẹ rí i pé gbà tí club ṣé.
A ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀.
So ẹ̀yin náà ti rí i pé ó ti ń jẹyọ báyìí, pé ó ti ń wáyé, pé ó ti ń, ẹ̀yin náà ti ń rí dáadáa wípé kò ń ṣe olùkọ́ni náà ó ní àṣìṣe, ó ní àwọn àṣìṣe tó ṣe ń bẹ̀ o, ṣùgbọ́n kò wá pọ̀ tó ti àwọn team management. And ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn náà, à ń sọ̀rọ̀ nípa Lewandowski àti Suarez.
O tún fẹ́ lọ bẹ̀rẹ̀.
Òótọ́ ni.
Hello, ta ló wà bẹ̀? Hello sir.
Àkóbọ̀ Mákindé Kẹ́hìndé látàkóbọ̀.
Látàkóbọ̀, à ń gbọ́ yín.
Àwọn bákà méjì kan wọ́n bídà wọn dídá sí wọn tí wọ́n bíbẹ̀. Tó bá náà lọ ra ẹni tó ti gbàngàn láti ibì kan wá táà mẹ́sẹ̀rì kẹ́kọ̀ọ́ yẹn jáde. Tó bá lè bíbí àwọn ọmọ wọn gángan díẹ̀ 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 díẹ̀, òun náà máa báwọn àgbàlagbà yẹn play, òun náà bẹ̀rẹ̀ máa fi dà. Tó bí Messi gan ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò yẹ kí wọ́n lọ wá àwọn kò tí àwọn tíìmù wọn gángan pẹ̀lú ẹ̀kọ́ ti mú ọmọ jáde.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni, ẹ ṣeun. 09081111067 àti 08080101067.
Tàbá ní ká wò, Coutinho tán ní pé kò ṣe dáadáa ní Barcelona, ṣé bóun náà ló tún padà score?
Ọmọ náà la rán sí náà.
Ọmọ náà la rán sí.
Ó wá mọ̀ nǹkan tó jẹ́ nǹkan tó pa mí lẹ́rìn ni pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n ti di League of Elders, àgbáríjọpọ̀ àwọn àgbà pìrìyọ̀yọ̀.
àwọn àgbà Àwọn àgbà ọ̀jẹ̀.
Àwọn àgbà pìrìyọ̀yọ̀ tó yẹ pé wọ́n gbogbo egun ti lu o.
Egun ti lu o. Ṣùgbọ́n nígbà tí Coutinho wọn dán aṣáájú ìsọ̀kan ó ní wọ́n nílò ẹni tí wọ́n fi máa ṣe pàṣípàrọ̀ fún Messi.
Egun ti lu o. Ọ̀tẹ̀gbẹ́ wọn fẹ́ sọ̀rọ̀.
Ṣèbí nígbà tí Coutinho wà mẹ́, kílẹ̀ tán kì í ṣe ń lo Coutinho bó ṣe yẹ kán máa lò? Ṣùgbọ́n Ó náà ni mo tún lọ ẹ̀hẹ́n.
Messi ó sì gbà kóun.
Lè gbà.
And ẹ tún máa wò ó pé Barcelona, ó tún ní owó tán tún máa san tí ò bá ti lè gba UEFA Champions League.
Ẹ gbọ́ mi yé.
Tí
Mi ò sọ wípé kí wọ́n máa ṣe pàṣípàrọ̀ Lionel Messi.
Pé ìyẹn tán máa fẹ́.
Ìtẹ̀ nǹkan tẹ̀mí sọ lélẹ̀ yìí pé ikọ̀ bọ́ọ̀lù Barcelona, wọ́n ti gbọ́kànlé Lionel Messi jù. Ó yẹ kí agbábọ́ọ̀lù méjì, mẹ́ta, mẹ́rin wà lọ́wọ́ iwájú ẹ, wọ́n mọ̀ pé tẹ́lẹ̀ ò bá ṣe kíni, tí ò bá fit, eléyìí ò ṣe kíni, eléyìí ò rọ́pò rẹ̀.
Ó lè mọ ìrànlọ́wọ́.
So, Ẹ ti get me.
Ẹ ṣé nígbà tí Coutinho wá wà ń bẹ̀, kílẹ̀ tán ṣe máa ṣe fún Messi bẹ́yìn?
Àní olùkọ́ni, ẹ gbọ́ mi yé, àní olùkọ́ni tó mọ̀ ń pa philosophy ẹgbẹ́ bọ́ọ̀lù Barcelona.
Ẹni báyìí
Barcelona nídìí ẹ̀, ẹ lọ kọ́lẹ̀ bó ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Àǹtá bá tún ní ká wo igun ti kí lórúkọ ẹ̀ náà, Victor, òun náà tún òun náà right, ẹ̀yin méjì lẹ́jọ́ right. Bọ́ọ̀dù Barcelona, to me, wọ́n ti fail.
Management wọn.
Wọ́n ti fail láti ìgbà tí nǹkan ti dán mọ́rán fún wọn kẹ́yìn. Ó ní regime Laporta àti ìbẹ̀rẹ̀ regime bọ̀bọ̀ tó lọ sẹ́wọ̀n Rosell. Láti ìgbà tí Rosell ti lọ sẹ́wọ̀n tó ti pé Bartomeu débẹ̀, àwọn yẹn àpò wọn náà ń lé. Ó dà pé àtìgbà náà ni nǹkan ti ọ̀tẹ̀gbẹ́ ń wá.
Ẹ rí, tèmi máa sọ lórí ọ̀rọ̀ Barcelona ni pé kíní akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn coach wọn, tí ọ̀tẹ̀ bá ti wà ní tí ẹnu ọ̀bá ti kò láàrin àwọn players, kò sí tó fẹ́ ṣe sí.
Bẹ́ẹ̀ ni o.
Ní tí Messi bá sì ti sọ lọ́dà pé ní tí Messi bá sọ ní team yẹn Ni ó múlẹ̀.
Ni ó múlẹ̀ ni. Ọ̀gá ni.
Báwo ni ọ̀gá méjì sì lè wọnú ọkọ̀ kan náà?
Senior
Ẹ ti rí báyẹn. So nǹkan tèmi máa sọ lórí ẹ̀ ni
Ẹnìkan wá pè wọlé, ó sọ̀rọ̀, ó ní bí wọ́n ṣe bí ikọ̀ ìkọ́nimọ̀ àbí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ṣe gbé Messi yẹn láti kékeré, láti inú academy wọn, tán rèé, tán rèé títí tó fi débi.
Tán rèé, tán rèé,
Ó ní kán padà lọ pé kán lọ wo àwọn tí wọ́n dàbí Messi náà, pé kán máa rè wọ́n, kán pè wọ́n, kán máa bí kíkí dédé ẹ̀yìn, kán máa ṣe kéékèèké.
Tá bá ní ká wo
Ẹ rí i pé ó wà lára àwọn ìṣòro gan táwa gan kojú lórí ìwà Nàìjíríà yìí gan.
Ẹ bá wo bọ́ọ̀ England, ẹ wo bọ́ọ̀ Chelsea, ẹ rí i pé nígbà tí wọ́n ban wọn, Àti feeders team wọn, academy wọn.
Tẹ ẹ̀kọ́ ọmọ kéékèèké
Tá a kó wọn jọ nísìnyí, àwọn náà help wa báyìí.
Tẹ́ ẹ fi jẹ 7 lọ́wọ́ Bayern.
No, ìyẹn ti kọjá ẹ.
Tí Arsenal fi nà ní final.
Ẹ ṣèbí tú òjòrò nìyẹn, òjòrò ni, òjòrò ni.
Sẹ́ẹ̀rí, ẹ mọ́tò já ẹ mọ́tò já
Ẹ lọ wo ref yẹn.
Ṣé Arsenal ṣe náà yín yẹn òjòrò ni?
Ẹ mọ́tò já wù nǹkan lẹ̀ tẹ́ bá ti fẹ́ dọ̀rọ̀ Arsenal àti Chelsea, torí mi àti wọn ò tí ì fojú kanra
Barca àbí Arsenal?
Kanra
láti gba Arsenal Chelsea, ó sì lẹ́nu tí wọ́n lé ń bì kí wọ́n tó lọ lọ́jọ́ náà.
Àárín wọn lọ́sẹ̀ tó kọjá.
Ẹ mọ̀jà tún tọ́ wọn ń bẹ̀ yẹn.
Ẹ láti inú ti Barcelona, ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ lálẹ́ láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United àti Sevilla nínú ìdíje Europa League. Gbogbo Man
À ń sọ̀rọ̀ ní ijó ni tí ń sọ wípé ẹ sọ ọmọ City lò.
Ó ti declare pé
Ó ti declare pé ọmọ Man U.
Mi ti declare o, mi ti declare o.
Òní wá ní ọ̀tẹ̀.
Ó tún ti declare.
Mi ti declare o.
Ẹ̀rù ti ń bà á.
Ṣẹ́ẹ̀rì, ká kọ́kọ́ múná pé ká wo Sevilla, a gbọ́dọ̀ jẹ́ kí overconfidence tó pa Barcelona tó fi ní àwọn àna báyà kó má fi pa Man U lálẹ́. Ẹni pé Sevilla yẹn pé bí pé máa ń mọ̀ ọmọ jà láti Champions League wá sí Europa ni, torí Europa yẹn, wọ́n mọ Europa yẹn gan gbá. And n tó tún wá lè ṣàkóbá fún Man U lálẹ́ ni pé tí Sevilla bá ti lè go ẹyọ kan, ó ti tán fún Man U nìyẹn.
Ó máa dílé pa ni.
So Man U gbọ́dọ̀ tètè go, wọ́n tètè mọ nǹkan tó ń ṣe lálẹ́ yìí. And nǹkan tó dẹ̀ tí wàá ń wù mí tí mo tẹ̀ tí ń rò pé mo dẹ̀ rò pé yóò padà wá sí ìmúṣẹ ni pé kémi àti Bayern kájọ gbá Super League.
Ó dẹ̀ lóhùn
Super Cup.
Ó dẹ̀ lóòótọ́ ìwọ àti Bayern, no, ṣó ìwọ
Ṣé ìwọ gangan àbí Manchester United?
Ok, Man U àti Bayern wọ́n jọ gbá Super Cup.
Amọ̀rú yín, amọ̀rú yín, amọ̀rú yín.
Tábà ní ká wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí Man U gbá last àti èyí tí Sevilla gbá last, tábà ní ká gbé sórí ara wọn, ẹ rí i pé Man U ṣe dáadáa, agídí agbára náà fi win, náà fi go penalty tán gbá àbí tán fi tẹ́ fi score.
Bẹ́ẹ̀ni, wọ́n tiraka, tiraka, tiraka.
So tábà wọ́n bọ̀ yín sẹ́rí bọ́ọ̀ tí èèyàn bá fagbára gbá téèyàn score, ó pè jù.
Go 30 save. Goalkeeper wọn ló help wọn, goalkeeper wọn ló help wọn, ó ní 13 save.
Àlè wọn gbọ́ àwọn Man U sọ̀rọ̀, wọ́n ní táwọn ò bá attack, àwọn ò lè rí penalty. Wọ́n attack náà fi rí
Iṣẹ́ náà ni nà, iṣẹ́ náà ṣe débẹ̀.
Iṣẹ́ náà ṣe débẹ̀. Tóbi dé ìbá gbọ́ wọn àlẹ́ pa gan.
Agbábọ́ọ̀lù tó dive nínú box 16, iṣẹ́ ló gbé débẹ̀ tó ń fún penalty, iṣẹ́ ló ṣe débẹ̀.
Èrò ọkàn tèmi nípa bọ́ọ̀ Man U àti Sevilla, ká pa tọ̀tẹ̀tì, Sevilla máa já wọn Torí pé ìsọgbá bọ́ọ̀lù
Kí lẹ rí?
Ó ti fẹ́
yín ó ti rẹ̀ yín, ó ti rẹ̀ bí ìgbà pé Messi náà gbójúlé Fernandes náà, àwọn náà gbójúlé.
Ó ti rẹ̀ Man U.
Tẹ́ bá wo Fernandes yẹn, àti bọ́ọ̀ bá ti wà lọ́wọ́ rẹ̀, tètè gbá sáwọn, tètè gbá sáwọn ni. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n ṣe fún Messi tó fi pa náà dìsín.
Àṣàbí, pẹ̀lú squad tí Manchester United tán kólẹ̀ kojú Copenhagen, squad tán kólẹ̀, tá a bá wò á rí i pé ó rẹ Rashford, ó rẹ̀
Sevilla.
Kò tiẹ̀ rí bọ́ọ̀lù gbá.
tẹnutẹnu tí ó rí bọ́ọ̀lù gbá, olùkọ́ni ò sì yọ, ó lò ó tí 90 minutes pé bẹ́ẹ̀ sì rẹ Ighalo ó wà ní orí bench. Kí lẹ rí sí ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́?
Ẹ rí i pé olùkọ́ni kọ̀ọ̀kan ló máa ń ní agbábọ́ọ̀lù tó yẹ pé yóò jẹ́ ààyò rẹ̀. Gbogbo olùkọ́ni náà ló dẹ̀ máa ń ní ọgbọ́n àtinúdá. Àwa dẹ̀ mọ, àwa jẹ́ bí olólùfẹ́ tá a máa wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni. Àwọn olùkọ́ni tó wà lórí pápá, wọ́n mọ ìwúlò agbábọ́ọ̀lù kan. Àwa olólùfẹ́ lè máa sọ pé agbábọ́ọ̀lù ò ṣe nǹkan kan látàrọ gbé jáde. Olùkọ́ni tó wà ńbẹ̀, ó mọ ohun tó lò fún, bóyá kó lè bá a máa ṣe àwọn ìrànlọ́wọ́ kan fún àwọn agbábọ́ọ̀lù kan lọ́wọ́ ẹ̀gbẹ́ kí wọ́n máa mú wá sọ́wọ́ àárín kí gòó lè bá a wáyé ni o. Kò yí àwa olùkọ́ni lóye. Ká wá gbé sórí pé Manchester United àti Sevilla nínú ìdíje UEFA Europa League, ẹ mẹ́jà sọ wípé Man U ṣe dáadáa, bóyá penalty náà fi ń gbá bọ́ọ̀lù sáwọn láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kọ̀ọ̀kan.
George tó fẹ́ gbá lé ní.
Ìfẹsẹ̀wọnsẹ̀ òní ó dàbí ìfẹsẹ̀wọnsẹ̀ pé téèyàn láfojúsùn rẹ̀ pé gbogbo nǹkan tó bá gbà òun lè yóò fún ikọ̀ Man U, ikọ̀ tó dẹ̀ ṣe kéde tó ṣe dáadáa nílẹ̀ Europe ni, ikọ̀ tó dẹ̀ ṣe dáadáa ní àti ilẹ̀ Gẹ̀ẹ́sì ni. Èmi rí i pé tí Man U bá ṣe àwọn àmúlò àǹfààní tán bá yí lálẹ́, ó ṣeé ṣe kí wọ́n gbégbá orókè, kí wọ́n sì fẹ̀yìn Sevilla, kí wọ́n sì fi janlẹ̀. So bẹ́ẹ̀ mi ṣe rí àárín yẹn.
Victor, láti ojú ìwé nìyẹn Facebook, ẹnìkan ní pé ó dárúkọ pé kí Bayern kó kojú Man U, pé ṣó fẹ́ kí wọ́n fún wọn ti tsunami Atletico Pé ṣó fẹ́ kí wọ́n pa wọ́n dànù ni, pé kí ló sọ?
Tsunami.
Wọ́n dẹ̀ tún wá sọ wọ́n ní Sevilla náà ló tún ní bọ́ọ̀lù yẹn pẹ̀lú Man United, wọ́n ní Sevilla máa ná Man United.
Bẹ́ẹ̀ ni.
Èmi sọ pé Sevilla, Europa yẹn wọ́n mọ̀ gbá, ṣùgbọ́n tí Man U bá ti lè ṣàmúlò àwọn àǹfààní tó máa ti rí lálẹ́ yìí o, tí Man U bá fi lè na Sevilla lálẹ́ yìí o, ó ti tán fún Man U Europa yẹn.
Ìwọ náà-
Man U ti gbà Europa.
Man U
Final náà fẹ́ gbá lálẹ́.
Ṣé Inter Milan àti Shakhtar Donetsk, ṣé àwọn ló wá fẹ́ na Man U?
Pápápá tó nítorí ìjọba àkókò, pápápá ni o. PSG, RB Leipzig, Bayern Munchen, Lyon, semi-final Champions League.
Bayern àti Lyon.
Kò nídìí ká pín mọ́. PSG ó máa na RB Leipzig, bẹ́ẹ̀ náà sì ni Bayern Munich ó máa na Lyon.
Yóò na Lyon.
Bayern máa na Lyon, so PSG náà máa na.
Àṣà-
Ẹ gbà fún
Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, èmi ò gbé sórí pé 50-50 ó ní semi final.
Torí gbogbo àgọ́ la rò pé PSG ò lè padà sí kínni, kò lè padà qualify. Tẹ́ ẹ bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá nínú quarter final. So eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó kọjá kákan jókòó ká sọ pé ẹnìkan ní ò ní ẹnìkan, ẹni tó bá ti sàmúlò àǹfààní lórí pápá olóṣèṣe kó gbégbá arópè.
Ẹ bá dẹ̀ tún ní pé káwọ́ semi final là ń pè é, wọ́n máa fi ẹni tó tiraka dé semi final á fẹ́ tiraka dé final náà.
Kò sí third place o, ẹ gbàgbé o.
Kò sí tí
Ẹ bá a dágbére fáwọn ará ilé pápá.
Títí ọjọ́ 8 tá a ti máa láǹfààní àti máa celebrate Manchester United. Òkèbùn Victor lórúkọ tèmi.
Orúkọ mi ò yí padà, Jamiu Ali Ìdòwú ni. Ó dàbọ̀.
Razak Arshavin lórúkọ mi, ó dàbọ̀.
Gbogbo Gunners. Anolúwapọ̀ Fásọyìn lórúkọ tèmi jẹ́, the Sport Oracle. Ó dìgbà míì, ó dọjọ́ rẹ̀.
Tá bá ti wá gbéra pa báyìí, àwọn tó máa gbéra wọlé, tó máa gbé bọ́ọ̀dì wọlé, àwọn náà ní nàwíwì ẹ. Wọ́n máa sọ̀rọ̀ fún wa ní èdè Yorùbá, èdè Gẹ̀ẹ́sì, èdè Haúsá àti èdè Ìgbò. Wọ́n máa sọ̀rọ̀ fún wa nípa ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Orúkọ tèmi náà ni wọ́n Bọ́lájí Akíntọ́lá, Mama Sports, the flawless producer. Ọlọ́nìkan náà ní flawless. Ẹ darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.